Congratulations, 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 congratulations! A kú oríire, ọmọ Yorùbá. Àwọn bàbá wa àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti mú ìlérí wọn ṣẹ fáwọn ọmọ Yorùbá nation. Ẹ gbọ́, ọmọ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, His Excellency President Bọ́lá Ahmed Tinubu, bàbá ti padà ṣeun tá a fẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá gbogbo ọba ilẹ̀ Yorùbá tó dúró tó ń wámúwám. Ẹ máa rò pé kí ni mò ń sọ. Nǹkan méjì ló ti ṣẹlẹ̀ báyìí nísìnyí tó jẹ́ ìròyìn ayọ̀ tó lágbára gan bọ̀. Ká tó débẹ̀ yẹn, ẹ jẹ́ sáré ṣàwọn àlàyé kan fún yín sódà tá a bá débẹ̀ yẹn, ohun tí mò ń sọ máa lè yé gbogbo wa. Ọmọ Yorùbá, gbogbo wa là ń pariwo pé a fẹ́ jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn àgbààgbà gbogbo ilẹ̀ Yorùbá, a fẹ́ jẹ́ kó fi bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kó fi wọ́n ṣe olórí gbogbo security South West. Nígbà tá a sọ, ẹnìkan náà tún jáde ní ọ̀dọ̀ àwọn OPC, àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní speak pé kó fi ọ̀gá àwọn Gani Adams, ọ̀gá wọn, kó fi ṣe olórí gbogbo jagunjagun South West. Àtúrí Àsárídòkunbọ̀, òun náà jáde tán as state actor kìnnìkan kìnnìkan kọ̀ wá. Ṣé wàá mọ ibi tẹ́rọ Ọlọ́run ti bà mí? Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti jọ ń fa ọ̀rọ̀ yẹn láti bóyá bíi 3 to 4 months ago, meeting upon meeting, meeting upon meeting, meeting upon meeting, tó jẹ́ wípé bàbá wa olóyè Sunday Igboho, wọ́n sọ clearly, wọ́n ní tí wọ́n bá tiẹ̀ mú àwọn, anybody tó bá mú àwọn ṣetán láti fọwọ́ tì lẹ́yìn. Ẹ wọ́n ibi tí mò ń bọ̀rọ̀ lọ o. Àwọn bàbá wa lẹ́nu mẹ́ta ẹ̀, wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkótó, wọ́n tún pe meeting míì, wọ́n pe bàbá Bọ́lá Ahmed Tinubu síbẹ̀, bàbá Professor Banji Akíntóyè àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan. Ẹ máa rí i pé bàbá wa ọba Timson, ọba Bariga, wọ́n sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni. Wọ́n ní àwọn táwọn jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn lọ́balọ́ba, àwọn ti forí korí fikùn lukùn, àwọn ti decide pé olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere kaná rẹ́rìn ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́ ládé ládé ládé, bàbá wa láàfin òládé adé, bàbá wa aládìkú la gbà fáláàfin, kábíyèsí Elédùmarè. Ẹ má dánwò, ó tó gẹ́ ibi tẹ́ bá dé yẹn, ó tó gẹ́. Now, ìpàdé tí gbogbo wa rí tó ṣe l'Àbújá yìí, lẹ́yìn yẹn wọ́n tún pe another meeting, not general. Ẹ máa wò pé masbi ó ń tú àṣírí, kò sáṣìírí kankan gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ohun tí ó wà everywhere ni. It is written all over everywhere. This is not a secret anymore. Orò tó bá ti jáde lọ́sàn-án gangan tàbí tó bá ti jáde ní àárọ̀, ó ti kúrò ní àìwò. Bẹ́ẹ̀ ni, ó ti kúrò ní àìwò, kò ń ṣe orò mọ́. Now, àwọn bàbá yẹn, wọ́n pe ìpàdé àwọn inner caucus. Ṣe mọ̀ pé ní gbogbo society, gbogbo organization, meeting before meeting máa ń sábà wà and meeting after meeting. Nígbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ lọ sọ̀rọ̀ ẹ bọ̀, wọ́n wá ní kí kó tó kúrò ní meeting yẹn ní bàbá wa Onírìṣà, bàbá dáadáa, bàbá tọ́lọ́wọ́n á jẹ́ kó pẹ́ fún wa, àti bàbá wa ọba Olúbàdàn, ọba Olúgbọ́n, ọba Timson, ọba Ọwọ́ Ajérò, ọba Aláàfin Ọ̀yọ́, ọba Àwùjalẹ̀, ọba bàbá wa ọba Aláké Tìlú Aké nílùú Ẹ̀gbá ní ọ̀dọ̀ wa ń bì. Now, àwọn bàbá yẹn àtàwọn ọba kọ̀ọ̀kan tí mi dárúkọ tán, wọ́n come together, wọ́n ní Ìgbòho làwọn fẹ́. Wọ́n ní tí bàbá Tinubu bá dẹ̀ lè ṣe fáwọn, inú àwọn á dùn pé because ẹnìkan tá for now, ẹnìkan táwọn sì lè náwó sí nìyẹn nílẹ̀ Yorùbá lè níyì wípé ó jẹ́ alákíkanjú ọmọ. So wọ́n ní kí wọ́n bá kọ́ bá wọn make sure pé Olóyè Sunday Igboho lọ fún. Yes, alright now, alright, wọ́n right wípé kò kí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí jagunjagun ilẹ̀ Yorùbá. Wọ́n ní oṣin ọ̀sìn àbí kọ̀kọ́ lọ́pọ̀ ẹni wọ́n dẹ̀ yẹ ká mọ̀ wípé 6,000 years rèé tí Yorùbá ti ní olórí jagunjagun gbẹ̀yìn. Èmi believe, mo gbàgbọ́ látara àwọn nǹkan tá a rí, táwa náà dé bá tá a rí nílẹ̀ Yorùbá. Ẹ ká tiẹ̀ fi gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Now, ọmọ Yorùbá, ibi tíṣẹ́ ti kàn wá rèé o, ibi táwa náà ti fẹ́ ṣoore fọlọ́yè Sunday Igboho rèé o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section, torí pé kí ni wọ́n ti jẹ́ ká àwa kọ̀ọ̀kan wà tó ní ká jáde ká wá sọ̀rọ̀ síta. Mo ṣe sọ yìí, wọ́n dẹ̀ máa reveal ẹ̀, wọ́n máa gbé yẹ̀wò, wọ́n á ka comment ẹ̀yìn èèyàn, wọ́n fẹ́ mọ̀ ṣé nǹkan tí mò ń sọ yìí, ṣóun náà ni àwọn tó ń gbọ́ mi, ṣóun náà lọ ṣọ́ fọwọ́ sí i, ṣé wọ́n ṣọ́rọ̀ tí mò ń sọ ṣó lẹ́sẹ̀ ńlẹ̀, ṣé tòótọ́ ni àbírọ́ ni mò ń pa, ṣé òótọ́ ni pé gbogbo ọmọ Yorùbá ló ń gbẹnu mi sọ̀rọ̀ ni àbẹ́mi nìkan mò ń dọ́rọ̀ sọ tí mo kàn ń wí wórówóró? Ọmọ Yorùbá, a kú oríire, torí pé kí ni, at the end of the day, nígbà táwọn bàbá wa yẹn ó kú lọ́balọ́ba, ó kó àwọn tilẹ̀ Yorùbá nìkan, àwọn tó wá láti ilẹ̀ Ìgbò wọ́n ti ní kó máa lọ, àwọn tó wá láti north, bó tiẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú ọmọ karambà nínú ọ̀nà padà tí wàá represent wọn lọ́wọ́ represent wọn. Wọ́n ti ní kó lọ, Yorùbá nìkan ló wá kù, àwa Yorùbá nìkan ló kù. Now, wọ́n wá throw question yẹn sí public, no, sí àwọn tó jọ wà bẹ́ẹ̀ ni mo mean by as àwọn láàrin àwọn bàbá wa, religious leader, traditional leaders, political leaders, elder statesmen and women, etc. Wọ́n pè wọ́n, wọ́n ní okay now, lóòótọ́ táwọn bá ní káwọn fi tàwọn ṣe, Olóyè Sunday Igboho làwọn máa gbé fún. Wọ́n ní ṣùgbọ́n democracy ò work bẹ́ẹ̀, a ní láti conduct ìdìbò kí gbogbo wa jọ vote láàrin àwọn mẹ́tẹ́, ẹ ká fi àwọn yòókù lẹ̀, láàrin àwọn méjì báyìí, ìyẹn Gani àti Olóyè Sunday Igboho, àwọn tó jẹ́ tiwa nìyẹn. Behold and ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, wọ́n ti máa ń sọ pé ẹni tó lọ́n bá fẹ́ kò ń lábàwọ̀n. Eléyìí yàtọ̀, ẹ gbọ́, eléyìí yàtọ̀, ó ṣe kí ni, ó yàtọ̀, ó dá dúró gédégbé. So now, nígbà tó lè bẹ̀rẹ̀ sí ní dìbò tó ń conduct, kó má dàbí pé wọ́n kọ́ gbé Olóyè Sunday Igboho lé wọn lórí gbìm, wọ́n conduct indoor voting, ibẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ náà lè sì ti jáde ńbẹ̀. Ìgbà tó dẹ̀ máa wò lọ wò bọ̀, Olóyè Sunday Igboho ló win. Olóyè Sunday Igboho wò, tó túmọ̀ sí pé nísìnyí báyìí, tí wọ́n bá fún wa ní state police lọ́la, South West region, Olóyè Sunday Igboho ló máa jẹ́ bí number one warrior warlord tí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo other one tó máa wà ní àyíká wọn. Ṣe rí pé apẹ́jẹ ò jẹ́ bàjẹ́? Tẹ́bádẹ́wò lọ wò bọ̀, kó tó di pé wọ́n Kó tó di kí bàbá Bọ́lá Ahmed Tinubu approve ipò yìí fún Olóyè Sunday Igboho, Mrs Gani Adams ti fẹ́ para wọn. Ẹ̀ka ti bìṣáná kíyèsí oògùn. Ẹ sọ fún mi, ńbo ní ààrẹ Gani Adams tí wọ́n ti lọ gbèjà ọmọ Yorùbá kan rí genuinely? Ẹ send ọkọ̀ sí mi kí n rí, tí ò ṣe pé bí àtòrí wọ́n ti gbowó, tí ò ṣe pé bóyá nítorí pé nǹkan kan àbí ìkejì, tó jẹ́ pé wọ́n ṣe voluntarily gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ti máa ń ṣe ní almost every time. Ẹ tọ́ka sí kárí, kò sí, zero. Anything tó wọ́n máa náwó sí ní sí violence ló máa jẹ́. Ẹ ọmọ kan wá tú táyà ọmọ Yorùbá, ó ṣe kinní kan, òun wá ṣe kinní, ìyẹn ò sí nǹkan tá à ń bá yín sọ. Ẹ́ ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa, kò sẹ́ni tó ń bọ̀ wá já fún wa o.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Sáàbù Gani ni, sáàbù Gani alóbìnrin alóbìnrin lè yàn à ń fi ẹjọ́ ìyàwó òdì kò lè gbádìí ẹ̀. Sáàbù ọ̀gá yín ni àwa fẹ́ kú o, a fẹ́ kú. Ẹ sọ pé Sunday Igboho ṣe politics. Bẹ́ẹ̀ ni, kí ló gbé Ìbà Gani Adams, kí ló gbé wọn dóyún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé kìí ṣòṣèlú? If possible, ẹ bá mi ṣí ẹ̀rẹ̀ kọ́ kan bàbá wa Ìbà Gani Adams la. I will never in my life disrespect you ever. Ìfẹ́ mọ kẹ́ ẹ ṣe ṣe nǹkan tí ọ̀dà tó ṣé ọmọ Yorùbá sàníyín ọlọ́ọ̀bà mi ń gbọ́ kọ́lá tí mo bá fẹ́ bu yín, tí mo fẹ́ lálàsẹ̀ yín, I will still respect you. Ìbà Gani Adams, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín ṣẹgbọ́, pàápàá jùlọ èmi tí mo ń sọ̀rọ̀ yìí, àwa fẹ́ kú o, a fẹ́ kú. Ẹni tí ó pa wá náà wá kó rí ibú rẹ lè bá àpò wájú Ọlọ́run. Ẹ̀yin ń pè mí. Mo lọ ìlú kan ní Kwara State níjẹta of recent. Mo lọ ìlú yẹn, mo wá wọnú ọjà yẹn. Bàbá yẹn sọ fún mi pé OPC làwọn, àwọn ti rí ní tèmi ṣe lórí sáàbù Gani ni, sáàbù Gani alóbìnrin alóbìnrin lè yàn à ń fi ẹjọ́ ìyàwó òdì kò lè gbádìí ẹ̀. Sáàbù ọ̀gá yín ni. Ẹ sọ pé Sunday Igboho ṣe politics. Bẹ́ẹ̀ ni, kí ló gbé Ìbà Gani Adams, kí ló gbé wọn dóyún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé kìí ṣòṣèlú? Àtìgbà táwọn náà ti wá dórí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, ṣé òṣèlú kọ́ ni wọ́n fi ìran Yorùbá ṣe? Kò ní dáa fún gbogbo yín. Ṣé òṣèlú kọ́ ni Ìbà Gani Adams? Ṣé òṣèlú kọ́ ni wọ́n fi ìran Yorùbá ṣe? Ẹ máa tara yẹn lẹ́sùn OPC, ẹ wàá jó oògùn kalẹ̀ báyìí, ẹ̀yin bíi 200, ẹ máa sára yín gbẹ́rẹ́ níbi oògùn kan náà. Dey play my fans. Ẹ wàá lẹ jáde, ẹ lọ sógun, ìbọn bá yín, ẹ kú, nǹkan ṣe yín, ẹ ti ya wèrè. Bọ̀bọ́ yẹn ó sọ wóróworó lẹ́nu. Èmi àwọn pa mí, àwọn pa mí. Mo sórí àwọn ẹ̀gbọ́n rẹ̀ àjọ wà, mo like àwọn èmi àtàwọn ẹ̀gbọ́n rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu rẹ̀ bí ṣe máa ṣe nù sọ kò lè dùn mí. Ọmọ oko ni, ọmọ oko ni. Èèyàn mélòó ní community yìí lóko tẹ́ ẹ wà yẹn? Ṣé Yorùbá lọ wá ní oko rẹ tó wá fi màálù jẹko? Ṣé Yorùbá lọ wá ní oko rẹ tó wá lálà sí oko rẹ? Àwọn Àwa ń sọ̀rọ̀ àníkẹ́ni gẹ́gẹ́ kú, àmọ́ kí wọ́n sún, kí wọ́n máa sún kán yé ba tiwa jẹ́ ńlẹ̀ Yorùbá mọ́. Wọ́n á sọ pé yẹn ó pa mí. Mo fi Ọlọ́run bá sọ́dọ̀, mo fi búra, gbogbo ń tó sọ, ó ti wà recorded, ó dẹ̀ ti wà lọ́dọ̀ àwọn authority. Tí mo bá tún lè wálù yẹn, tí anybody bá tún lè challenge mi níbi bẹ̀, mo fi Ọlọ́run bá búra, tó o bá kábàámọ̀ ipò sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn láyé, èmi nu Ọlọ́run. Sẹ́ẹ̀rí máa tẹ̀ ń wó lókè yìí náà, máa tẹ̀ ń wó lókè yìí, bàbá gọ́bù, bàbá lo onígọ́bù òfò. Ẹja kan ń bẹ nígbà kan tá a máa jẹ, ẹja sàbálò ni ẹ máa ń pè. Ẹ wojú bàbá yìí, sẹ́ẹ̀rí pé ojú rẹ̀ jojú sàbálò, ẹja sàbálò tó kẹ́gò mọ́jú bí olórí ibú èèyàn yìí. Kí ni wọ́n sì tó ń dúró ṣe nígboro tó tẹ tí wọ́n náà tẹ̀lé, tí wọ́n náà jáde kọ́ ọ lọ sínú igbó yẹn, kẹ́ ẹ lọ support Sunday? Gbogbo ẹ̀ tó bá ti sọ̀rọ̀ lórí social media, bàbá gọ́bù kí ni wọ́n ń fún lésì, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa pọ̀ àlàálà sí rẹ débi pé kódà ò ní ò tún ní wúlò fáwọn tó bí ọmọ ayé ẹ̀ ò ní dà. Ẹ̀yin Fúlàní, ẹ be careful. Tẹ́ ẹ bá ní ibi bad plan ten plan fẹ́mi fẹ́mi, mo fi Ọlọ́run ọba búra, orí yín àtàwọn àrọ́mọdọ́mọ yín ní ó fi kó àwọn òṣèré o. Gbogbo ẹ̀yin tẹ́ ní mò ń bú Fúlàní, èmi ò bú Fúlàní, ṣùgbọ́n tá à ń sọ fún mi, tá à ń sọ fún yín nílẹ̀ Yorùbá náà nù. Ọmọ Yorùbá wo ni ọmọ yóò rí sí làákà ìdẹ̀kalẹ̀ tí ọmọ fi kú tírẹ́tì èèyàn? Èèyàn lòun ń bọ̀ wá bá ní ìwọ ní tó bá fi lè wá ẹ̀ pa, tó bá fi lè wá kò ní délé pé tí ó bá lówó mọ́tò lọ, ẹ send ẹ̀ sí, ẹ̀yìn ọ̀ send ẹ̀ sí kọ́ wá bá ní ẹ̀ padànù, kò ní lọlé, kò ní ṣe kíní kan. Nǹkan tí wọ́n máa ń ṣe tá à ń sọ ni olórí pípé, èèyàn gidi, èèyàn dáadáa tó ní làákàyè tó rí rẹ pé ó pọ̀ nínú Fúlàní, ṣùgbọ́n lórí ibú, àwọn olórí ibú inú wọn iná là ń sọ yìí, là ń sọ, àwọn là ń sọ yẹn. Wọ́n ṣe máa pààyàn, ikú ni wọ́n máa fi dọ́gba èèyàn. Olórí pípé pọ̀ nínú Fúlàní náà. À ń sọ fún yín pé nǹkan ń bàjẹ́. Ṣé àwọn tí ń jiyàn gbé yẹn náà, àwọn Fúlàní yẹn, ṣé wọn ò máa ba ojú ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wọn, tẹ́ jẹ́ Fúlàní gan jẹ́? Nonsense. Ẹ bá mi ṣí ẹ̀rẹ̀ kọ́kọ́ everybody wọn lára. Èmi ò bẹ̀rù anybody. Ọkùnrin kan ikú lẹ́ẹ̀mejì ní dáa fúnrọ̀.